Dédé àsìkò ẹ̀yin ìyá àti akú dédé àsìkò ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa wèmí ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Mashika, aka Mass Gloria for the Good Leaders. I love you all my fans. Mo kì í ẹ má bínú pé ó fẹ́ rí bákan bákan, second phone ni mo fi ń ṣe program in case tí ó bá clear tó. Ṣe rí tó bá ní kọ́ pé bó ti ń rí wá, bó ti ń rí náà rèé o. Tó bá lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ̀ ń wò mí, àtèmi àti ẹ̀yin, àní fọwọ́ wa, àní fi ẹnu wa fi lé aláàánú wa dànù, àní fi ọwọ́ wa fi ti aláàánú wa ṣubú. Ẹ wá wò nǹkan tí ọmọ tí àwọn àfáà kan táwọn àfáà kan máa ń rán níṣẹ́ kó lọ bú àwọn èèyàn. Àwọn ọmọ ìtú ti bẹ̀rẹ̀ o. Lára àwọn ọmọ táwọn àfáà kan lọrin máa ń rán jáde kó lọ bú àwọn èèyàn nílẹ̀ Yorùbá, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ṣe ta ni Ọlọ́run jáde ó sọ̀rọ̀ bó bóun ṣe lè sọ ẹni defamation ni. Ẹ jẹ́ kí n play fídíò kan tọmọ yìí ṣe fún Yorùbáwùyí tó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Yorùbáwùyí, ní àwọn ọ̀rọ̀ tí ò ní evidence ẹ̀. Ẹ jẹ́ kí n play àwọn ọ̀rọ̀ yìí torí ọ̀pọ̀lọpọ̀ àti máa wò pé ṣé wọ́n ní lọ́ọ̀yà Yorùbáwùyí ni, àbí ṣé wọ́n ní dókítà Yorùbáwùyí, àbí ṣé wọ́n pé kí ló kàn mí? Lóòótọ́ kò kàn mí, ṣùgbọ́n kèmí àti yàwá Yorùbáwùyí àjọ wà nù ẹgbẹ́ kan tó ń pè ní Yorùbá Media, àdèyọjọ́ mọ́lẹ̀ Yorùbá. So ẹ ẹ ẹ àbùkù tó bá tabọ́ àwọn gbogbo àwa Yorùbá ló tabá. Fúndìí èyí, màá play fídíò ìkẹyìn náà gbọ́, kẹ wá sọ fún mi, ṣé ara ẹ̀yin tẹ máa ń jẹ́ kó máa pe ìsìláàmù ní ẹ̀sìn jàgídíjàgan lélẹ̀? Gbogbo wa la mọ̀ ọmọbìnrin kan tó jáde tó ń sọ̀rọ̀ sí bàbá wa Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ o, tó ń sọ̀rọ̀ sí wọn tí ò sí kan tí ò fi wọ́n wé. Ó tún went far as kó máa pe àwa tá à ń ṣe Yorùbá Nation ní wéèrè. Ó ṣe é pé ó ṣe gbogbo ẹ̀ torí pé àwò kódà pé recognition ló wá àdá lóhùn. Ó jáde, ó wá bẹ̀bẹ̀ pé ká má bínú kinní kan kinní kan. Ó tún yá, ó wá jáde. Jíjáde tó wá jáde yẹn, ó wá ń tọrọ bára pé káwọn èèyàn jọ kó ṣàánú òun, kí àwọn àfáà jọ kó òun lọ́wọ́, pé gbogbo nǹkan tóun ṣe fún wọn, wọn fóun lówó. Ó ṣáà sọ bí pé kéèyàn máa regret nǹkan tó ṣe. Ó ṣáà fìbínú sọ̀rọ̀ sáwọn àfáà yẹn pé ní òun ò dùn sí wọn, ẹ̀ wọ́n lòun tó wọ́n dump òun kíníkan kìnìkan. Ẹ̀dẹ̀ mọ̀ Yorùbáwùyí gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí ẹni tí ó jọmọ Yorùbá tó dáa. Yorùbáwùyí dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ wípé ọ̀hún kì í wo ẹ̀sìn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwa ta dàbí humanitarian la kún ní Yorùbá Nation, àwa tó jẹ́ pa believe in humanity la pọ̀ ní Yorùbá Nation. Yorùbáwùyí pé mi ọ́ ní máa bí báàbò rọmọ yìí kó máa ní ìyá òun ṣàìsàn, kó nára ìyá òun pé ìyá òun ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn for good 3 years, pé bó ṣe sọ̀rọ̀ yẹn ó touch àwọn. Ẹ ẹ mo ní mummy à pé ó touch mi náà, ṣùgbọ́n mọ́tẹ́ ẹ̀ ń sọ yìí nísìnyí, ó ní àwọn àbúrò òun kan wà tí wọ́n lọ sí school tó yẹ kóun máa sanwó school wọn, sanwó gbá, sanwó àwo. Ó ṣàṣọ oríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀ débi pé àánú ọmọ yìí wá ṣe àti èmi àti Yorùbáwùyí. Ọ̀nà méjì dẹ̀ la ní ta lè fi ran ọmọ yìí lọ́wọ́: either kí wọ́n tọ́jú ìyá ẹ̀ medically tàbí spiritually. Ìkànnì méjèèjì ló máa jẹ́. Ọmọ tàdé ń sọ̀rọ̀ yìí, ó ti denounce Yorùbá, ó lóun ń ṣe Yorùbá, póun ti di Fúlàní, póun ń ṣọmọ Ìjẹ̀bú mọ́, póun ti di ọmọ Ìlọrin. Káwa ò bínú sí i. Bàbá mi, ẹ káàbọ̀. Bàbá mi Olúwàgbémi Mórí Ayọ̀ àti bàbá mi Lókùn Adéníran, ẹ̀yin náà ẹ wò, ó lóun ò ṣe Yorùbá mọ́, póun ti di ọmọ Fúlàní, pé Ìlọrin lòun wà.
Kò sí kan tí ò sọ tán sáwa tá à ń ṣe Yorùbá Nation, pàápàá jùlọ bàbá wa Ìbà Gani Adams, ogun ọ̀fẹ́ o. Kò sí kan tí ò sọ tán. À kíkú kí leléyìí? Yorùbáwùyí wá ní ọ̀nà wo la lè fi ràn lọ́wọ́? Mo ní à, èmi nísìnyí báyìí, owó pọ̀ lọ́wọ́ tèmi, ṣùgbọ́n tá a bá bá sọ fún àwọn èèyàn, bóyá lè ráwọn tó máa ràn lọ́wọ́, ṣùgbọ́n oore ṣòro ṣe. Ìsìn la máa sọ pé a fẹ́ ràn lọ́wọ́, tó máa ní bóyá fẹ́ fi gbowó aṣáàbọ̀lẹ̀ ń bẹ̀. Mo ní tá a bá tún sọ pé a tún fẹ́ fi ọ̀nà ewé àtegbò fi ràn lọ́wọ́, ó kẹ́yìn síṣẹ́ ṣe, kò ní gbọ́. Ìyá ẹ̀ dẹ̀ ṣá, ìyá ẹ̀ ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn fódìdí ọdún 3, more than 3 years according to her. Yorùbáwùyí wá wò pé ọ̀nà wo làwọn lè fi ràn lọ́wọ́. Yorùbáwùyí dẹ̀ gbé fídíò yẹn, wọ́n gbé síta pé ẹ̀yin èèyàn, ẹ wọ ọmọbìnrin yìí o, ó nílò ìrànlọ́wọ́ o. Ẹ má jẹ́ ká wo ìwà tó bá ti wù sí wa, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀ lọ́nà tá a bá lè fi ṣàánú ẹ̀. Ẹ kẹ́dẹ̀ mọ̀ pàwọ́ Yorùbá, a kì í fẹ́ gbọ́ pé èèyàn ò ní problem, à fẹ́ ràn lọ́wọ́. Bí ìyá wa Yorùbáwùyí ṣe gbé fídíò yẹn síta tí wọ́n dẹ̀ fi ṣe program gẹ́gẹ́ bí abiyamọ, torí àwọn náà wò pé ìyá ọmọ kan làwọn, ọmọ ẹnìkan dẹ̀ làwọn, ọmọ nǹkan tó mean kéèyàn wà lórí ìdùbúlẹ̀ àìsàn for good more than 3 years, close to 4 years lórí ìyá òun ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ìgbà táwa wú ọ̀rọ̀ tó sọ, a rí i pé gbogbo bọ́mọ̀ ẹ̀ ṣe ń bú wa, tó ń ṣe gbogbo ẹ̀, ó dà pé òun kọ́ ló ń ṣe kínní yẹn, ó dà pé àwọn kan ló ń fọ̀ sí ẹ̀ kó jáde kó lọ máa bú àwọn èèyàn. Tẹ́ bá rí bó ṣe bú bàbá wa Ìbà Gani Adams, kò sí nǹkan tí ò fi wọ́n wé. Lẹ́yìn tó wá jáde, tó wá ní kọ́ ràn òun, kọ́ ràn òun lọ́wọ́, kọ́ ṣàánú òun, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo, ni Yorùbáwùyí fún wa sọ pé ẹ̀wọ̀ ẹ̀jọ̀, ẹ̀ ká fọmọbìnrin yìí lẹ̀, ẹ̀ ká ṣàánú ẹ̀, kọ́ ṣàdá para gbogbo àpọ̀. Bí Yorùbáwùyí ṣe máa system tó fi máa ṣe program tiwọn. The next thing, ọmọ yìí bá fò jáde, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní defame ìyá wa Yorùbáwùyí. Kò mà sí nǹkan tí ò sọ tán, kò sí nǹkan tí ò sọ tán lórí Yorùbáwùyí. Tí bá pè àwọn ọ̀rọ̀ tó ń sọ tó fi ń parọ́ mọ́ Yorùbáwùyí without evidence, ọdún bóun náà ṣe ṣe program yẹn lórí TikTok ẹ̀, ẹ lọ kẹ́ lọ wo TikTok ẹ̀, ẹ rí gbogbo àwọn tó comment sábẹ́ program ẹ̀ yẹn, èpè ló ń gbéṣẹ́. Wọ́n sọ fún pé àkí ló ń ṣe é, gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, ṣo ní evidence ẹ̀ ni? Ọ̀rọ̀ tó ní evidence tó ń sọ ní public, kó o mọ̀ pé wọ́n máa lè gbé ẹni bó tẹ̀ jẹ́ pé Yorùbáwùyí kan ráyè tiẹ̀. The funniest part, ṣe mọ̀, lára àwọn fans Yorùbáwùyí, wọ́n ti promise close to 300 and something thousand tí wọ́n fẹ́ fún. Ó dẹ̀ sì ń lọ tó fẹ́ fún. Wọ́n fẹ́ send owó yẹn sí Yorùbáwùyí. Yorùbáwùyí ní kó máa send ẹ̀. Táwọn bá ti rí bá sọ̀rọ̀, Yorùbáwùyí gùn mọ̀ pé lórí burúkú ọmọ yìí pé ó ti defame àwọn. Màá play bó ṣe defame wọn fún yín, kẹ́yìn náà rí, kẹwàá wò kí ìwọ ọmọ tó pariwo tó ní àwọn àfáà wọn ò tọ́jú yín, wọn ò ṣàánú ẹ, wọn ò ṣe gbá kìyà Ọ̀ṣun, wọn rántí, wọn ò rántí ìwọ kíníkan kìnìkan. Tó bá message wọn, wọ́n ka message, wọn ò reply. Ó sọ several words. Ẹni tó wá fẹ́ ṣàánú ẹ, tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ló wá ń fi irú nǹkan báyìí fi fún lésì. Ẹ jẹ́ kí n play nǹkan tó sọ nípa Yorùbáwùyí fún yín. Kábíyèsí Ọlọ́run. Kí n tó play fídíò yìí, kẹ́yìn ìyá àti bàbá mi, ẹ bá mi ṣàdúrà kan wípé Ọlọ́run ọba ẹlẹ́dàá, má jẹ́ kí n fi ọwọ́ mi fi lé olóore mi dànù. Ọlọ́run Olódùmarè, má jẹ́ kí n fi ẹnu mi kí n fi lé olóore àtàláàánú mi dànù, torí pọ̀mọ̀ yìí ti fẹnu lé olóore ẹ̀, ó ti fi ẹnu fi ọwọ́ ẹ̀ fi di fóònù mo fi ṣe fídíò, fi ti aláàánú ẹ̀ dànù. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá báyọ̀, èèyàn lọ́lọ́run máa lò.
Kò ń ṣe kó o ti olórí ẹ dànù lásán, kó o tún fẹnu ara ẹ ba ayé ara ẹ jẹ́. Torí tí Yorùbáwùyí bá fẹ́ tèkọ̀rọ̀ ẹ̀ ọ̀, kọ́nà ń jẹ́ o bọ́ ń bẹ̀, kọ́nà ń jẹ́ o bọ́ ń bẹ̀. Nǹkan tó ń pè ní real defamation lélẹ̀. Ẹ jẹ́ play ẹ̀ fún wa ká gbọ́. Ó mà ṣe o.
Ṣe lọ ẹ̀yin ò ṣe padà sí àwọn ọmọ yẹn ò ní lè sá lọ. Àwọn méjèèjì wọ́n wá abandon mi sí Agadez yẹn. Wọ́n wá ní ìdá kí n túùsì kí n lọ sí Libya àbí kí n kú, ìkànnì méjèèjì kí n.
Ṣé ń gbọ́?
Ìgbà tó yẹ nìkan ló wá tá lọ́wọ́ wípé kí n má lọ, wípé kí n lọ sí Libya yẹn, wípé kí n ṣáà láti gbé èdè wọn, tí bá ti gbé èdè wọn, kí n ṣáà mọ bí ṣe máa escape nígbà yẹn. Àtìgbà tí mo dé Libya, mo ṣàlò bí abi 6 months. Èmi àtọmọ méjì kan ni ọmọ oníṣe mọ́tò àbóyá ọmọ òun ti kú nísì, bóyá ọmọ yẹn wà láyé nísì ní ìmọ̀. Ṣe nígbà yẹn àṣà mo ṣàwá try, mo ṣàwá gbédè wọn. Ìgbà tí mo gbédè wọn, mo rí pé mo ti gbédè wọn dáadáa. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ complain ní wọ́n wá ṣe meeting nìkan ní ọjọ́ Friday. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ complain níbẹ̀. Ìgbà tí mo complain níbẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dáwó fún mi tí mo fi wálé. Ṣé wá rí kí tó wálé nìkan tí wọ́n fi ojú mi rí, wọ́n fojú mi hàn ìmọ̀ nítorí wípé mi ò ṣiṣẹ́ tó mú mi lọ ṣe. Olórí burúkú ara wọn. Ṣé wá rí, ó kú díẹ̀, ó kú díẹ̀ kí ogun Libya bẹ̀rẹ̀ nígbà yẹn ni mo kúrò ńbẹ̀. Kẹ́lẹ̀ mo yọ ọdún yẹn o, ó ti pẹ́. Olórí burúkú ara rẹ̀ tó ti sá lọ. Yorùbá Wuyì, tó bá fẹ́ kó rí ẹ̀ burú. Mo yìí ní o, mo yìí mo kọ́dà mo ní oríṣiríṣi evidence lọ́wọ́. Tó o bá fẹ́ ṣe orí burúkú tí àwọn tó ní ò bá fẹ́ wọ́n mọ̀ pé wọ́n fẹ́ kọ́ jẹ́ yẹn. Tó bá tún fi ọ̀rọ̀ mi ṣe topic, Yorùbá Wuyì, ó ṣe òfò ní òfò lómi ẹ̀kọ́ ṣe. Nítorí wípé ò rí Libya wọ̀ mọ́, kò sọ́nà tó máa mú tó máa gbà wọ Libya mọ́. Ó wá rò wípé ọ̀rọ̀ mi ni kò fi máa ṣe topic ẹ́, nítorí pé mo sọ wípé mo ò ṣe dandandandandan fi jẹ́jẹ́ dandan ni yálàyà bá lákù rẹ̀ ló bí mi. Ṣẹfẹ́ mi mo èmi mo nira mi ibi tó bá dà mí, mo lè tú dára mi mọ́. Ṣọ́ ara rẹ, má jẹ́ kí nǹkan tí a kò dá, nǹkan tá a kò tí aráyé bá gbọ́.
Kí ló tún kù tó tó tún fẹ́ sọ?
Tí aráyé bá gbọ́ nǹkan tí a kò ó fẹ́ ṣe òfò nìyẹn. Yorùbá Wuyì, ṣọ́ ara rẹ o. Àwọn ọmọ ọlọ́mọ tó ń gbé lọ tà ní Libya, wọ́n wá ẹ ní tí wọ́n bá dẹ̀ mú ẹ, wọ́n pa ẹ̀ olòṣì olórí burúkú àṣẹ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kò wá rí topic ẹlòmíì lò, topic tèmi ló fẹ́ lò wọ́n tó ní òní.
Ṣé ń gbọ́? Very good. Ṣèbẹ̀ gbọ́ngàn tó sọnù fídíò aláwọ̀kọ́ yẹn, ẹ máa dé o. Ó ní Yorùbáwùyí gbé òun àtẹnìkan lọ sí Libya. Ìgbà tó gbé àwọn lọ sí Libya, ó wá sá lọ. Òun ò mọ̀ bóyá ẹnìkejì òun bóyá wà láyé, bí a kò sí láyé. Ẹ má dé o. Ó nígbà tí Yorùbáwùyí wà rówó mọ́, ó wá fòun ṣe topic. That is di pé ó jí òun gbé, ó parọ́ mọ́, ó jíyàn gbé. Very good. Kẹ má dé o.
Yorùbá Wuyì, ṣọ́ ara rẹ. Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ náà tẹ́lẹ̀. Láti 2012 ló ti ṣẹ̀ mí. Kò dẹ́ ṣèmi nìkan ló ṣẹ̀, kó mọ ìwọ náà fún ara ẹ̀ mọ iye orí tó ṣẹ̀. Tí o bá fẹ́ ṣe orí burúkú táwọn tó ní ẹ́, tí wọ́n bá fẹ́ gbé ẹ dìgbàdìgbà, tí o bá tún fi ọ̀rọ̀ mi sọ̀rọ̀ ní social media, o fẹ́ ṣe òfò fáwọn tó ní ẹ́ ni. So tó bá wo ojú mi dáadáa, kó rántí ojú mi dáadáa. Tó bá ti ń wo fídíò yìí, kó máa zoom ojú mi dáadáa. Mo pẹ̀lú àwọn ọmọ tó lọ gbé tàǹgbà kan, ìwà àti bàbá kan tó máa rántí dáadáa, sugar daddy ẹ, mo ò fẹ́ dárúkọ rẹ̀. Mo mọ̀ wípé wàá máa recollect ojú mi yìí dáadáa.
Ó sì máa dárúkọ ẹ̀ ọ̀. Ó sì máa dárúkọ ẹ̀.
Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ o. Ṣọlá tí mo fẹ́ bẹ́ẹ̀ bù àṣírí ẹ tẹ́lẹ̀ náà, mo rà ẹ́ kó ti fẹ́ ṣe orí burúkú báyìí. Mo fẹ́ bọ́ ẹ̀ bù àṣírí ẹ mọ́. Ṣe rántí àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kó kiri lọ́tà? Àwọn ọmọ tó ń kó kiri, ìwọ gẹ́gẹ́ fún ààrẹ tẹ́ lọ́ńtà nítorí pé òun wowó ṣọmọ ọlọ́mọ náà. Gbogbo àwọn ọmọ tó ń lọ Libya gbà yẹn, ṣọlá tí pé wọn náà pẹ̀lú àwọn tó ń gbowó orí wọn. Ó fẹ́ ṣe orí burúkú ni. Mo mọ̀ wípé orí, mo mọ̀ pé òun rò pé bóyá kò sẹ́ni tó mọ àṣírí ẹ̀. Mo mọ àṣírí ẹ̀ dáadáa. Àmọ́ mo mọ nickname ẹni yẹn. Wọ́n máa já àwọn náà jẹ níkùn. Ifá ni wọ́n ń pe orúkọ rẹ̀. Ifá ni wọ́n ń pè. Ṣé mo wípé ẹjọ́ ló ń kó àwọn ọmọ ọlọ́mọ tà láti Nàìjíríà, tẹ ló ń kó wọn lọ tà ní Libya ni? Mo ti ń wá ẹ tipẹ́ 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 tipẹ́. Tẹ bá lọ tàwọn ọmọ ọlọ́mọ tán, ẹ wà fún wọn sílẹ̀, èyí ó kúrò ńbẹ̀, èyí ó mọ̀ bọ́ Nàìjíríà. Ṣé mo wípé Libya ò ṣe é wọ̀ fún ẹ mọ́? Ló ò ṣe lọ́mọ kọ̀ọ̀kan tà mọ́. Mo mọ̀ pé orí burúkú orí ẹ̀ O ti ń kọjá yìí ẹ báyìí.
Ní ẹni tó wà l'Amẹ́ríkà For years.
O ti ń kọjá yìí ẹ. Gbogbo àwọn Sugar daddy ẹ̀gbá yẹn tẹ́jọ́ máa ń ṣe orí burúkú, tẹ́jọ́ máa ń ṣe òfò ńgbà náà, tó fi ògùn gba ọkọ ọ̀rẹ́ rẹ̀. Má ṣe orí burúkú lọ́dọ̀ mi o. Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ o. Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ yẹ kó ṣe orí burúkú ẹlẹ́kẹta ni o lè tún wá ṣe orí burúkú ẹlẹ́kẹta. Máa retí part two. Gbogbo fídíò yẹn, gbogbo orí burúkú tó ṣe, gbogbo everything, gbogbo ẹ̀yẹ́ yẹn ni màá bẹ̀ dà sí social media. Ó rẹ̀ pé o ti fẹ́ ṣe orí burúkú, o ti fẹ́ ṣe òfò láyè rẹ̀. Gbogbo bóyá kò kún gbọ́kọ̀ rẹ̀, gbogbo bí ẹ bá ń gbé kiri o, tí àwọn òtá tó ń gbé ẹ lọ, gbogbo everything, gbogbo everything about you, kò sí ìdí mò ní lọ́wọ́. Yorùbá wù, ṣọ́ ara rẹ, ṣọ́ ara rẹ. Má jẹ́ kí orí burúkú, má yẹ kó ṣí ẹ, má jẹ́ kó ṣí ẹ. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ló ń tà ní Libya, orí pé o ẹ rí Libya wọ̀ mọ́, o wá rò pé orí burúkú orí ẹ, èmi ni kò wá ṣe orí burúkú orí ẹ, èmi ni kò wá ṣe sí lọ́dọ̀. O fẹ́ máa fi fídíò tèmi, o fẹ́ fi máa gbowó. Kí ni ilé ayé ẹ pẹ̀lú tèmi? O fẹ́ ṣe orí burúkú ni. Mo ní mi ò ṣe Yorùbá mọ́. Ayé ẹ fẹ́ bàjẹ́, ayé ẹ fẹ́ bàjẹ́ fún ọ tó ní ẹ ni. Olórí burúkú, kò rí Libya wọ̀ mọ́. Èmi ló tún fẹ́ máa fi gbowó lòṣì.
Lẹ́ni tó wà l'Amẹ́ríkà, kábíyèsí Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ bó ṣe rí bó ṣe defame ẹ̀? Ṣé wàá mọ̀ nǹkan tó wá ń dùn mí báyìí? Nǹkan tó wá ń dùn mí ni wípé àwọn tí wọ́n ń run pé kó lọ forí jálẹ̀ agbọ́n nísìn, tó bá ṣẹlẹ̀ tán, wọn ò ní bá dá sí. Ìkan sì ló ń pariwo, ìkan sì ló ń pariwo tó ì tí yanjú o. Ṣé mọ̀ pé wọ́n ló wá pariwo ní àánú àbíjẹta lórí social media, tó ń pariwo pé àwọn àáfàá wọn ò fún ẹ lówó, wọn ò tọ́jú ẹ, wọn ò ṣe gbá, wọ́n ló ẹ̀tọ́, wọn dọ̀ǹkù ẹ? Ìwọ tó wá pariwo yẹn, ìwọ ló tún wá ṣe léyìí again. Kí la fẹ́ pe léyìí? Ọ̀rọ̀ tó ń sọ tó lẹ́ evidence. Mo ń bọ̀.
Èmi ò rò pé èèyàn lè máa sọ̀rọ̀ sẹ́yìn.
Àwọn èèyàn tún advice ẹ̀ pé nǹkan tó ń ṣe yìí, ẹ̀wọ̀n ló ń kọ lẹ́tà sí, kíní kan kìnì kan. Oníṣẹ́ ẹ̀ kẹtùgbọ́n nǹkan tó tún sọ fáwọn fans ẹ̀ ìgbà tó sọ fún gbogbo ẹ̀wọ̀n ló
Èmi ò rò pé èèyàn lè máa sọ̀rọ̀ sẹ́yìn sọ yìí o. Ẹ̀yin mùsùlùmí ẹgbẹ́ mi ni.
Ṣe ń gbọ́?
Ẹ jòkó bẹ́ẹ̀, ẹ wo péjì, ẹ wo nǹkan tó ṣe, ẹ sọ pé nǹkan tó ṣe ó wà ó kú díẹ̀ káàtó. When it's my turn, ẹ wá comment pé ẹ wà disappointed in me. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ kí lẹ ṣe sí? Ta ló fẹ́ dìde fún mi? Ta ló fẹ́ jà fún mi lẹ́yìn Ọlọ́run Ọba? Obìnrin ni mí, tó obìnrin ẹgbẹ́ mi ni, mo lè sọ nǹkan tó bá ti wù mí. Tí ẹ bá ti lẹ́yìn nǹkan tí mo, ẹ dákun, ẹ fi péjì mi kalẹ̀, mi ò lójọ́.
Lè sọ nǹkan tó bá ti wù ẹ́ tó lẹ́ evidence.
Èmi mo ní péjì mi. Ẹ wá sọ pé ẹ mùsùlùmí ni mí, ẹ expect kí ni kí n sọ? Ẹ kí ni kí n sọ now? Because mo understand. Èèyàn dúró sí péjì ẹ bẹ́ẹ̀, ń ṣe oríṣiríṣi nǹkan tó ń wù ẹ ní pé nǹkan tó ń ṣe ẹ̀ ò dáa. Ìgbà tó wá kan péjì mi lórí fídíò tí mo ṣe bẹ́ẹ̀, mi ò ní fídíò mi, mo lè ṣe nǹkan tó bá wù mí lórí péjì mi. Wáyé tó máa gbé fídíò mi tó máa fi máa sọ̀rọ̀ against mi, ẹ wá ní kí n má sọ̀rọ̀. Ṣé mo jẹ́ bíbí ni àbí mo jẹ́ ọmọ kékeré ni? Ẹ wọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọ Ọlọ́run bá mo fi bẹ̀yìn. Tẹ bá ti mọ̀ pé láì nǹkan tí mo ṣe lórí péjì mi, ẹ dákun, ẹ fi péjì mi kalẹ̀. Mo lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jọ parí nǹkan tá a jọ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká jọ parí rẹ̀. Kò sẹ́ni kankan tó dúró fún mi náà. Ta ló jáde tó sọ pé nǹkan tó ń ṣe ò dáa? Kò sẹ́ni kankan tó jáde náà. Kí ló dé tí mo lè sọ̀rọ̀? Ìbúfin ẹgbẹ́ mi ni. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ó máa ṣe o.
Sẹ́rí Yorùbá wuyì, eléri burúkú ni.
Ṣé òun ló sọ?
Yorùbá wuyì, ṣọ́ ara rẹ. Yorùbá wuyì, ṣọ́ ara
Ṣé mọ ohun tó wá ṣe mí? Ṣé mọ ohun tó ṣe mí láàánú báyìí? Ohun tó ń ṣe mí láàánú ni pé kò léèyàn. Ẹni tí ò bá tún dìde fún ẹ, ìwọ fún ara ẹ fẹnu ara ẹ sọ kó wà lórí àìsàn ìdùbúlẹ̀ láti bí abi close to 4 years báyìí. Ẹni ẹlẹ́ni ló tún fẹ́ máa dà láàmú. Nígbà tí yóò bá wù yìí bá fi kélé òfin gbé ẹ nísìn, wàá kọ̀ lọ máa jẹ̀yà ni, torí o ò léèyàn. Gbogbo àwọn àáfàá tó believe ń pé bóyá o fẹ̀yìntì, pé bí wọ́n fẹ̀yìn ń pé bí o fẹ̀yìntì wọn, wàá mọ̀ pé tó bá dá páwó, ò ní rẹ́yẹ. O gbọ́, tó bá dá páwó, ò ní rẹ́ anybody. Anyway, èmi mọ̀ pé yóò bá wuyì orí ti ẹrù.
Kàn rí tiẹ̀ rò, ṣùgbọ́n ẹ̀rín torí tí mò ń rìn kẹrin ìkà ni o. Kó máa pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ, ṣáà lọ máa pawó lẹ̀. Gbogbo àwọn àáfàá yín ńláńlá lọ kó lọ máa bá wọn sílẹ̀ pé o ti dáràn o, o ti dáràn o, kọ́ tí ẹ̀ mọ́nu lé o, kó má jáde o, kọ́lọ́pàá má bàa gbé ẹ o. Tó bá sọ pé wàhálà jókòó jẹ́jẹ́, èèyàn ló ń tọ́ kí wọ́n gangan ló ń bá wí. Wo àwọn ọ̀rọ̀ tó sọ síbẹ̀ yẹn. One, o parọ́ mọ́ fún human trafficking. A lot of things ló fi defame ẹ̀. Go and get ready, lọ máa pawó lẹ̀.